Choose this one. Ask him.
Sir, are you happy today?
Yes, of course. And I love you.
And sir, I know it's your education that made you where you are today, because my dad always tell me that my education is number one, that my music is just my own.
Ọmọ ìgbọ́rọ̀ bọ̀rọ̀.
Congratulations.
Òye òkè gbèrò. Àbàtà ní bọ̀tà lẹ́kùn kò yé òkè gbèrò.
Ọmọ níyì ní Olúwa, ọmọ níní sì ní èrè, gẹ́gẹ́ bọ́mọ ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ náà ni ọmọ rere. I love you, love you.
Someone is not happy. I'm saying that I cannot even shout out louder. Let people from Ogun State hear your voice clearly. Are you ready to cooperate? Are you sure? On the count of three, 1, 2, 3, go. Hello. Now you are talking. Oh, everybody, please clap for yourself.
Ọmọ ìṣá prapra.
My name is Vanessa Jones and I am 7 years old. I am R&B soul singer. God Almighty is my mentor. If not for him, none of us will be alive today. I give glory to Almighty God for the wisdom and knowledge he gave to me. A short advice for my fellow children. Always make your education number one and your talent follow. That is the best way you can reach your goal. God bless you. A lot of people know me as a singer, but today I am a comedian and a dancer as well. Don't you know this Nigeria we are? We have to be versatile simply because Onakonwoja. Everybody know Olamide Baddo Snare as a rapper. Do you believe Olamide used to sing R&B sometimes? If Olamide stick with a style, he wouldn't have gone far like that. If you hear today, 'cause I'm getting my dough, 'cause I'm getting my dough, oh. Now you rocking with Omoloko, oh. Do you remember that song of way back? This one is for ladies. Now you will hear. Mellow, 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 la fẹ́ wí. Mellow, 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 la fẹ́ sọ. Champion. Ọ̀rọ̀ ń dá bẹ́ẹ̀ sẹ́, mi bìbí number one. Oh, dúpẹ́, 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 oh, Judy, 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 oh, dúpẹ́, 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 oh, Judy, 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 oh, dúpẹ́, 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 oh, Judy, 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 Judy. Everybody jojo yo. Everybody jojo yo. Kí ni màá rí fún ọ? Kí ni màá rí fún ọ? Má kọrin tó dùn, má kọrin tó dùn, má kọrin tó dùn tó dùn fún. Ọ̀rọ̀ ń dájọ́ yọ. Ọ̀rọ̀ ń dájọ́ yọ. Kí ni màá rí fún ọ? Kí ni màá rí fún ọ? Má kọrin tó dùn, má kọrin tó dùn tó dùn fún. Almighty God, ìwọ ni bàbá, ìwọ tún lọ́ba. Oya gẹrẹmọ gẹrẹmọ gẹrẹmọ, oya gẹrẹmọ gẹrẹmọ gẹrẹmọ. Let me see the way you roll. Vanessa, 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 ọ̀rọ̀ǹda, ọ̀rọ̀ǹda, yeah, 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 yeah. Èmi ni Vanessa, ọmọ tẹ́tẹ́jọ́, mo ti fẹ́rẹ̀ mi jẹ́, obìnrin bí mi dá, èmi kan tún rọ̀bì, orúkọ mi jẹ́ Blessing. Everybody, shake to the right, shake to the left, shake to the right, shake to the left, shake to the right, shake to the left. Everything that they go selele, everybody to me. I'm a
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀gá ń bolẹ̀ sáré ronú lọ yìí.
Bàbá ẹ̀dà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Yàtọ̀ sáwọn tó wà láì tebù tá a bá rẹ̀ tó fẹ́ gbọ́mọ yẹn mọ́ra, jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́wọ́ ẹ o.
Ẹ̀ máa bẹ̀rẹ̀ ni.
KILARIGBO.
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 Ẹ máa wọ, ẹ máa fọ́n.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán but ẹ manage.
KILARIGBO náà.
Ṣé ti gbọ́?
Kílẹ̀ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.